Mo ń gbọ́ yín.
Má gọ́ àbí whatever.
Mọ́gọ́ náà ni mọ́gọ́.
Ṣé ti fọ mọ́tò tí mo ní kẹ́ fọ?
Ah, tó bá yẹ pọkọ ni mo ti fọkọ o.
Ẹ ti fọ kẹtàn. Ṣé ẹ fọ engine?
Ah, ẹ́ńjìnì ọkọ̀?
Yes.
Àbí kí ni mo gbọ́ nísìnyí náà?
Engine mọ́tò mi tí mo ní kẹ́ fọ.
Ṣé car wash ni mí ni? Mo ti fọ ẹ́ńjìnì ọkọ̀. Ah, ṣé mi jẹ́ car wash? Tẹ́ bá wo, tó bá fẹ́ fọ ẹ́ńjìnì ọkọ̀, ó gbé lọ car wash ni o. Omi gbóná náà fi ń fọ yín o. Ṣé màá lọ gbómi sórí iná nísìn láti fi mo fẹ́ tẹ́ bà, àbí tí má da omi sí ibi ẹ́ńjìnì tí ó yẹ kí n da omi sí, tí wọ́n bá di pé ọkọ̀ òṣìṣẹ́ mọ́, ṣé wọ́n ní sọ pé ẹ mọ́gàn lọ́bọ̀kọ̀ jẹ́? Irọ́ o.
Ẹ rí pé ẹ ní làákàyè.
Kí ni orí?
No, ẹ rí pé ẹ ní rònú.
Fàgbàlagbà.
Of course, because mo ní kẹ́ fọ mọ́tò. Ṣé ẹ̀yin tí fẹ́ fọ mọ́tò, ẹ mọ̀ pé ẹ máa fọ engine? Ẹ wá wí tó ẹ sọ pé ẹ̀yin yín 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 yín, àwọn mechanic ló fọ mọ́tò. Àwọn mechanic, kí lè fi yàtọ̀ sáwọn mechanic ẹ? Àbí kí ni kókó ṣé tẹ̀ ìṣẹ́nu léyìí lẹ́yìn pé ẹ ṣí gate, kẹ́ pàdé, kẹ́ jẹun, kẹ́ sùn, kẹ́ rojọ́, ó tán?
Ṣebí n tí signboard tí wọ́n kọ́ tà ńgbà tí wọ́n wá ní tí wọ́n bá ń sí géètì, nítorí wọ́n tó sọ síbẹ̀ ni pé tó ẹni tó bá fẹ́ apply o, ẹni tí wọ́n mọ̀ sí géètì tí wọ́n mọ̀ ti padà, òun lèmi apply fún ni wọ́n sì gbà mí fún.
In case you don't know, owó tẹ̀ ń gbà ó ju owó gate tẹ̀ ń ṣí lọ. So in other words, ẹ máa ní láti máa fọ mọ́tò mi. Ṣé gbọ́? Nonsense.
Ṣebí ọkọ̀ náà ni mo fọ̀? Ṣebí iṣẹ́ tí ń gbà nígbà tí mo fẹ́ apply, ebó náà ni mo ti ṣe yìí. Mo ti fọkọ̀, mo ti fọkọ̀ náà.
Ẹ jẹ́ gbọ́ràn jàre.
Ara mi dé, àpọ́nlé díẹ̀ díẹ̀ lára ń fẹ́ o. Ah, àgbàlagbà ni mí fa tí máa lówó láti pe wàsẹ́yìndé láti ṣe golden jubilee ni ó yẹ kí n ṣe golden jubilee. Mo ti lé 50.
Ẹ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ gbogbo ẹnu yín sóhun jáde. Tẹkùn dẹ gbogbo ẹlẹ dédédédédédédédé. Anyway, ṣe mọ̀ pé toilet mi ti ń brown?
Ẹ lọ sí ǹjẹ́ rami.
Kí n rà mí? Well, kò ń ṣe change ló need, fífọ̀ ló need.
Ẹ?
Yes.
Léètò sọ fún mi ní ìsìn pé kí n lọ nú tọ́ílẹ̀tì yìí, kí n lọ fọ tọ́ílẹ̀tì.
Ẹ kí ló burú mbẹ̀?
Láì ṣiṣẹ́ ńlọ́mà. Ṣé mo ń ṣiṣẹ́ ńlọ́mà ni? Àníṣe tí mo gbà nú lé yìí ní kí n ti géètì, kí n sí géètì padà. Kí ni mo wá bá dé nú ilé tí màá mọ lọ fọ tọ́ílẹ̀tì, kí màá mọ lọ fọ tọ́ílẹ̀tì? Ah ah, ọlọ́mọdé rí rẹ̀, ọlọ́mọdé rí rẹ̀, ọlọ́mọdé rí rẹ̀.
Mago. Mr. Mago, ẹ fẹ́ tẹ́?
Ọlọ́run gbọ́, yìí lè tẹ́ lórí irú báyìí.
Mr. Mago, ẹ máa tẹ́ o.
Ọlọ́run ní jẹ́ ń tẹ́.
So nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé ẹ lè fọ toilet.
Orí ìyá mi ò ní jẹ́ ń fọ tọ́ílẹ̀tì. Orí ìyá mi ò ní jẹ́ kí n fọ tọ́ílẹ̀tì láyé. Fọ tọ́ílẹ̀tì báwo?
Arámidé. Mommy, I'm coming. Ẹ wo, I'm coming back to you. Tí máa fi lọ, tí máa fi padà dé, ẹ gbọ́dọ̀ kúrò níbẹ̀. Tẹ́ bá kúrò, ah, tẹ́ bá kúrò, ẹ mọ̀ mí o. Tẹ́ bá kúrò. Nonsense.
Kí n mọ fọ tọ́ílẹ̀tì. Ká ní mo ti ṣe golden jubilee ni tẹ́tí ra CD níta sẹ́ẹ̀ ni mo pọ́n mi lé nígbà tí mi ti rówó pe lórí gidi tí ì rówó pe irú K1. Ká ní mo lé owó tí mo lè fi pe irú K1, ẹ wàá jó lójú agbo mi, ẹ ní mo bàbá yín ṣe golden jubilee. I'm 51 years this year.
Why not listen?
Kí ló ṣẹlẹ̀ gangan?